Orúkọ ra Okun Land. Mo sá wò pé kàn ṣe create orúkọ yìí ni. Who suggested it pé kára jẹ́ Okun Land? So mo ṣe ń dá ṣe research mi lórí rẹ̀ akúnpìdì mọ́ bá ti ra. So èyí sọ nìkan yẹn á pè funfun sí dúdú àti dúdú sí funfun. So I will understand and know my identity. Mo ṣe ń fẹ́ kí gbogbo ara ṣe kínní kárọ̀ mọ́ bá ti ra kán máa mú dúdú à ń pè funfun wá. So orúkọ nǹkan òyìnbó ro suggest rẹ̀ is a British ethnographer whose name is Eva Krafth Askari. Ní 1965 ló suggest orúkọ nǹkan. Wọ́n ṣe ń jí suggest rẹ̀ is based on how we greet each other. Ẹ okun ọpẹ́ mu, okun bàbá, ẹrọkun sà, okun bàbá, kí ṣẹlẹ̀. So ó ti ra, ó ti notice pé káàpìdì ṣe pé group people kan mọ́ bóyá pé à Okun Land, Okun people, based on how we used to greet each other in 1965. Though oníkọ̀ọ̀kan wọn ò wá against rẹ̀ pé ah, ó yẹ kára jẹ́ orúkọ wọn àìjẹ́ tẹ́lẹ̀, which is Kabba Province, torí Lord Lugard Lọ́kọ́jà rodọ́ sí tẹ́lẹ̀. So Kabba Province rẹ̀ pé àtẹ̀lé. Àmọ́ òyìnbó yìí sáwò pé Kabba Province já rọ́bà wà self-centered sórí ìlú kankan máa kí wọ́n bá di ìṣòro lọ́la jẹ́ àpè Òkun là ń wo ṣe pé èsì bu wa dé lílé òkun tán ọba tí wí ẹ mọ́ òkun ìhàn gbọ́ràn wí. So fẹ́ bẹ́ẹ̀ rí orúkọ ra ṣe jáde. But if you have any contrary opinion, please drop it in the comment section. We are both learning. I mean, I'm on a journey to discover more about Okun people. Recently, I thought of going for a tour in all Okun villages, which I'm still working on. So if I know any contrary opinion about this Okun land name that is given to us, ẹ torí Ọlọ́run, ẹ bá mi drop rẹ̀ ní comment section. Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ṣe wo fídíò yẹn, like rẹ̀, kẹ́ comment, kẹ́ ṣe ń share rẹ̀ kí gbogbo ọmọ Okun náà rọ̀ rí. God bless you.